Alẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni amúdé láti ìtàgé tẹlifíṣàn. Benjamin Adesina Ọlọ́runtọ́lá ní orúkọ tèmi. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó jẹyọ nínú ìròyìn ọ̀hún. Àwọn èrò ọkọ̀ dààmú nítorí pé àwọn awakọ̀ èrò daṣẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Nǹkan tí àwọn ọlọ́pàá Nàìjíríà gbọ́dọ̀ ṣe ní àsìkò ètò ìdìbò rèé lọ́dún 2023. Ààrẹ Muhammadu Buhari ló sọ eléyìí di mímọ̀. Afẹ́nifẹ́re ò lẹ́tọ̀ọ́ láti pinnu ẹni tí a gbọ́dọ̀ dìbò fún ní gúúsù ìwọ̀ oòrùn. Sowore ló sọ bẹ́ẹ̀. Ìránṣẹ́ lásán mà ní ẹ̀ Délé Momodu, gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. APC ló léwájú nínú ìwà bàjẹ́ nínú gbogbo àwọn ìṣèjọba tí a ti ní lórílẹ̀‐èdè yìí. Bwala, agbẹnusọ fún ìgbìmọ̀ akéde fún ẹgbẹ́ òṣèlú PDP tí Àtíkù ló sọ bẹ́ẹ̀. Àjọ tó ń ṣètò ìkànìyàn lórílẹ̀‐èdè yìí sọ pé wọ́n gba àwọn mílíọ̀nù 1.5 sí ẹnu iṣẹ́ látàrí ètò ìkànìyàn tó ń bọ̀. Kò sí ààyè fún ọjà títà lójú pópó mọ́ ní Òṣòdì àti ní ìpínlẹ̀ Èkó. CSP Ṣọlá Jẹ́jẹ́lóyè tó jẹ́ alága fún ìgbìmọ̀ tí ó ń gbógun ti ìwà bẹ́ẹ̀ ló kéde bẹ́ẹ̀. Àmọ̀tẹ́kùn wọ́n ti mú ẹ̀dínkù bá ìwà ọ̀daràn ní apá gúúsù ìwọ̀ oòrùn. Àkẹ́tì arákùnrin Rotimi Akeredolu ló sọ eléyìí di mímọ̀. APC sọ̀rọ̀ sí Akíntóyè nítorí Tinubu. Buhari ti mú ọ̀pọ̀ ọmọ Nàìjíríà kúrò nínú ìṣẹ́, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Ìròyìn ọ̀hún rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Àwọn èrò ọkọ̀ wọ́n dààmú látàrí bí àwọn awakọ̀ èrò ṣe daṣẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn sọ ọ́ di mímọ̀ pé àwọn ẹgbẹ́ awakọ̀ èrò tí orúkọ wọn hàn dé Joint Drivers Welfare Association of Nigeria, wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 láti fi ẹ̀hónú hàn fún àwọn tí ọ̀rọ̀ kàn, látàrí pé wọ́n sọ pé owó tí àwọn ẹgbẹ́ tó ń mójútó pápápọ̀ àwọn ibùdókọ̀ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn àwọn Management of Parks and Garage, tí wọ́n ń gbà lọ́wọ́ wọn lójúmọ́ kan pé ó ti pọ̀ jù. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀, wọn ní lójúmọ́ kan, ọkọ̀ kan 5,000 sí 10,000 náírà, 5,000 to 10,000 naira ni àwọn ń san. Ẹnìkan tó sọ ìrírí ẹ̀ nínú ìròyìn tó jáde, tó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́, sọ pé ní agbègbè Àlàáfíà ní Amúkòkò, ó sọ pé àwọn awakọ̀ yìí wọ́n ti kéde ṣáájú, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn ló mọ̀ pé wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ìwòsẹ́ níran náà. Àmọ́ ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìwòsẹ́ níran, ó ní òun gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ pé àwọn ń wọkọ̀ èrò lọ sí ibi iṣẹ́, àwọn ti wà níbí láti bí aago 6 ìdájí di àsìkò tí wọ́n ń kórè ìjọ tí òun ò rí ọkọ̀ láti wọ̀. Ó ní kò dẹ̀ sí nǹkan méjì tó fà á tí àwọn awakọ̀ yìí náà ń tẹnumọ́ ni pé owó tí àwọn ìsọta tí wọ́n ń gbà lọ́wọ́ wọn, wọ́n ní ó ti pọ̀ ju agbára tí wọ́n lọ, ló jẹ́ kí wọ́n pinnu pé kí wọ́n daṣẹ́ sílẹ̀ láti wòṣẹ́ níran, bóyá àwọn tí ọ̀rọ̀ kàn wọ́n á dá sí ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ìṣàdẹ̀bí ìṣẹ̀lẹ̀ irú ìjọba ìpínlẹ̀ Èkó torí pé àwọn ni wọ́n ń ṣe àkóso àbí gbé agbára lé àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe àmójútó àwọn ibùdókọ̀. Nǹkan tí àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí gbọ́dọ̀ ṣe ní àsìkò ìdìbò ọdún tó ń bọ̀ rèé. Ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí ló sọ bẹ́ẹ̀, ìyẹn ààrẹ Muhammadu Buhari ni wọ́n sọ eléyìí di mọ̀ pé àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti ṣe àwọn ètò, àwọn àlàkalẹ̀ tó máa mú kí ètò ìdìbò ọdún tó ń bọ̀ 2023 kó lọ ní ìrọwọ́rọsẹ̀. Ààrẹ sọ eléyìí ní ọjọ́ Ajé àná òde yìí, Monday, ní Warri ní Òwèrì ní ààrẹ ti sọ eléyìí dímọ̀ nígbà tí wọ́n kéde ìpàdé ọlọ́jọ́ 3 pẹ̀lú àwọn ọ̀gá nínú iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, níbi tí ààrẹ Muhammadu Buhari ti sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe àlàkalẹ̀, wọ́n sì gbọ́dọ̀ ṣe àwọn ètò tí yóò mú kí Ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2023 kó lọ wọ́ọ́rọ́wọ́. Ààrẹ sọ pé àwọn ò ní dẹ́kun àtìlẹ́yìn àti akitiyan àwọn láti rí i pé ìgbáyégbádùn wà fún àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, torí pé yìnyín kẹ́ni ó ṣèmí. Bẹ́ẹ̀ ni ààrẹ sọ dímọ̀ pé àwọn tí wọ́n ti ní létò láti ṣe màkàrú àbí mú kí ètò ìdìbò ọdún tó ń bọ̀ kó mẹ́ẹ̀, àwọn ọlọ́pàá gbọ́dọ̀ ṣe ojúṣe tiwọn láti pín wọn nípa láti má jẹ́ kí wọ́n ríṣẹ́ bí wọ́n ṣe, àti pẹ̀lú kí àwọn ọmọ Nàìjíríà lè sọ ohun tó dáa nípa ti àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí pé wọ́n ṣe ohun tó tọ́ tó jẹ́ ojúṣe tiwọn. Afẹ́nifẹ́re ò lẹ́tọ̀ọ́ láti pinnu ẹni tí a gbọ́dọ̀ dìbò fún lápá gúúsù ìwọ̀ oòrùn. Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o, Sowore ló sọ eléyìí dímọ̀. Ìròyìn fi léde pé òǹdíje dupò ààrẹ nínú ètò ìdìbò ààrẹ tó ń bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú African Action Congress tí orúkọ ẹ̀ hàn dé, ìyẹn Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore ló sọ eléyìí dímọ̀ o pé àti Afẹ́nifẹ́re ipa A àti Afẹ́nifẹ́re tó fojú hàn dé pé ipa B, àwọn méjèèjì kò sí kan nínú wọn tó lẹ́tọ̀ọ́ tàbí tí àṣẹ wà lọ́wọ́ ẹ̀ láti sọ fún wa ní apá gúúsù ìwọ̀ oòrùn pé ẹni báyìí ni a gbọ́dọ̀ tẹ̀lé láti dìbò fún. Gẹ́gẹ́ bí ìròyìn tó hàn dé, ẹni tó jẹ́ ọmọ oyè fún ẹgbẹ́ òṣèlú alágbára tó ń tukọ̀ orílẹ̀-èdè yìí, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, látàrí pé ó gbé ìgbésẹ̀ láti gba olú ìlú ìpínlẹ̀ Ondo tí ṣe Àkúrẹ́ lọ, ìyẹn ní ìpínlẹ̀ Ondo ní ọjọ́ ìsinmi, láti kàn sí ẹni tó jẹ́ olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tẹ́lẹ̀, ìyẹn Pa Reuben Fásọ̀rántì, níbi tí Tinubu àti àwọn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti àwọn ìkàn nínú àwọn Yorùbá tí wọ́n ti lọ kàn sí bàbá, níbi tó ti fojú hàn dé pé Pa Reuben Fásọ̀rántì buwọ́lù sọ di mímọ̀. Kódà wọ́n gbé ìgbésẹ̀ láti súre fún Tinubu lẹ́yìn tí wọ́n gbọ́ ti ẹnu ẹ̀yẹ ga Tinubu látàrí ohun tí ó fẹ́ ṣe bí ó bá láǹfààní àti di ààrẹ ní ọdún tó ń bọ̀. Bí wọ́n ti ń sọ eléyìí dímọ̀ ló jẹ́ kí òǹdíje dupò ààrẹ, ìyẹn African Action Congress, Ọmọyẹlé Sowore wá sọ pé kì í ṣe iṣẹ́ Afẹ́nifẹ́re láti júwe ibi tí a máa rìn fún wa. Ó ní ọmọ Nàìjíríà, pàtàkì jùlọ àwọn Yorùbá, wọ́n ní ẹ̀rí ọkàn, wọ́n mọ ohun tí wọ́n máa ṣe nígbà tí ìdìbò bá yá ní ọdún tó ń bọ̀ àtẹni tí wọ́n tẹ̀ka fún nínú ètò ìdìbò 2023. Ìránṣẹ́ lásán maniẹ ìwọ Délé Mọ̀mọ́dù, olóyè Nyesom Wike ló sọ eléyìí di mímọ̀. Gómìnà ìpínlẹ̀ Rivers tó jẹ́ òǹdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú alábùrẹ̀dà PDP, ṣùgbọ́n tí kádàrá ò ṣe lóore, ìyẹn Nyesom Wike ló sọ eléyìí dímọ̀. Ṣé ọ̀rọ̀ ìwé aláwòye mi ni pé ẹni sọ̀kò lùgànná ló fẹ́ gbóhùn onílé? Látàrí ọ̀rọ̀ tí Délé Mọ̀mọ́dù sọ pé Wike àti àwọn tí wọ́n jẹ́ olóòótọ́ sí Wike tí wọ́n ò ní nǹkan méjì tí wọ́n ń pè fún pé ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP, Iyorchia Ayu, ó gbọ́dọ̀ kú lóróyè kó kọ̀wé fipò lẹ̀ kí àwọn tó lè ṣe àtìlẹ́yìn fún ọmọ oyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti ṣe Alhaji Atiku Abubakar. Ẹni tó jẹ́ Délé Mọ̀mọ́dù wá sọ pé Wike àti àwọn èèyàn tó wà ní igun tiẹ̀ kọ́ má kọjá àyè wọn o, wọn ò gbọ́dọ̀ ṣe ìwọ̀sí sí ẹni tó jẹ́ ọmọ oyè fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn Alhaji Atiku Abubakar. Lọ́gán tí Délé Mọ̀mọ́dù sọ eléyìí ni ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, Wike, ló wá tẹnubọ̀rọ̀ pé bóyá Délé Mọ̀mọ́dù gbàgbé pé òun kì í ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP, bó lọ yẹ pé ó ti wá sọ̀rọ̀ ẹ̀ di agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú náà. Ó ní ẹni tó jẹ́ pé ó kù ọ̀sẹ̀ 2 kí wọ́n ṣe ìdìbò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú PDP, látàrí pé ọmọ oyè fún ẹgbẹ́ òṣèlú wọn ni tí wọ́n gbé àbúrẹ́dà ẹgbẹ́ wọn lé lọ́wọ́ ní Délé Mọ̀mọ́dù ló darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní Délé Mọ̀mọ́dù tẹ́ pé ó wá láti ìpínlẹ̀ Edo nínú ètò ìdìbò abẹ́lé gẹ́gẹ́ bí òǹdíje dupò ààrẹ tí kò rí ẹnìkan ṣòpéré láti dìbò fún. Ó ní Délé Mọ̀mọ́dù ẹni yìí lòun ní Nyesom Wike, òun ò sì gbọ́dọ̀ ṣe ohun tó máa mú àbùkù bá òun, pé nǹkan méjì lẹni tí ò bá fẹ́ tẹ́ gbọ́dọ̀ yẹra fún, nǹkan tí ẹni náà ò tó àti nǹkan tí ènìyàn jù lọ. Ó lóun ní Nyesom Wike, òun ò lè fàyè lẹ̀ láti máa bá Délé Mọ̀mọ́dù jagun ọ̀rọ̀, jagun ẹnu, ẹni tí ìlú ò mọ̀ kó wá fi òun gba ìràwọ̀.
Ṣùgbọ́n òun níṣẹ́, òun sì ní láti gbájúmọ́ iṣẹ́ tí òun ṣe. Bí Délé Momodu bí ò bá níṣẹ́, kó máa ràn. APC ló mú wájú nínú àwọn tó ṣe agbátẹrù fún ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè yìí nínú gbogbo ìṣèjọba tí a ti ní nílẹ̀ yìí. Agbẹnusọ fún ìgbìmọ̀ apolongo fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn tí orúkọ ẹ̀ hàn dé, Ọ̀gbẹ́ni Daniel Bawa ló sọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan pé kí ló rí sí ẹgbẹ́ òṣèlú APC tó wà lóróyè lásìkò yìí, nígbà tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú tí wọ́n ní olórí ẹgbẹ́ alátakò ní àsìkò yìí, Daniel Bawa, ó wá tẹnu bọ̀ ọ̀rọ̀. Ó ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress pé kò dìgbà tí a bá nawọ́ ká tó fòrú wọn, bí ilẹ̀ bá ti ṣú báyìí, gbogbo ojú ló máa rí o, pé nínú ìṣèjọba tí a ti ní ní orílẹ̀-èdè Nàìjíríà tó da jùlọ ní àgbáyé, pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló sì ṣe agbátẹrù ni wọ́n sì pèsè àwọn tí wọ́n kúndùn ìwà àjẹbánu jùlọ. Ó sọ ọ́ dímọ̀ pé ọmọ òun kan tó jẹ́ ọmọ ọdún 3 péré, òun ti ẹ̀ bí léèrè nínú ilé pé ìjọba tó ń lọ lọ́wọ́ yìí, kí ló rí sí? Ó ní ọmọ sọ pé ìjọba tó kùnà ní ìjọba All Progressives Congress. Ó ní ẹ wo ọrọ̀ ajé, ètò ààbò, kò ṣàì tọ́ka sí àwọn nǹkan tó pọ̀ tó fi sọ pé ẹgbẹ́ òṣèlú APC pé ọ̀rọ̀ ìbàjẹ́ tí wọ́n náà fẹ́ gbógun ti gan, àwọn ni wọ́n daṣọ ẹ̀ bóra jùlọ. Ó wá sọ̀rọ̀ dímọ̀, ó ní ìdí rèé o tó fi jẹ́ pé ẹgbẹ́ òṣèlú alágbára tó jẹ́ pé alátakò jùlọ, People's Democratic Party, àwọn ti gbáradì gbogbo tó ti wọ́, tó ti bàjẹ́, tó ti dojúrú láti pàṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ní kété tí àwọn bá ti bọ́ sóróyè ní ọdún tó ń bọ̀, ní agbára Ọlọ́run ni àwọn máa ṣe àtúnṣe ẹ̀. Àjọ tó ń ṣètò ìkànìyàn ní orílẹ̀-èdè yìí ti fi léde pé àwọn fẹ́ gba òṣìṣẹ́ 1.5 mílíọ̀nù, 1.5 million, sí ẹnu iṣẹ́ látàrí ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ tó ń ṣètò ìkànìyàn yìí ló sọ eléyìí dímọ̀ ní ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday, tí orúkọ ẹ̀ hàn dé, ìyẹn Nasir Isa Kwara, ló sọ ọ́ dímọ̀ pé àjọ tó ń ṣe ètò ìkànìyàn nílẹ̀ yìí, látàrí pé wọ́n ó ṣe ètò ìkànìyàn ọmọ orílẹ̀-èdè yìí ní ọdún tó ń bọ̀, wọ́n ti wá fi léde pé àwọn ti gbé ìlànà kalẹ̀ eléyìí tí àwọn fẹ́ gba 1.5 mílíọ̀nù sí ẹnu iṣẹ́ látàrí pé kí àwọn lè ríṣẹ́ náà ṣe kó lè mú yes. Wọ́n ṣe àlàyé nínú ìròyìn pé àwọn tí wọ́n gbà sí ẹnu iṣẹ́ yìí ni wọ́n ó kọ́ ní ẹ̀kọ́, wọ́n ó dá wọn lẹ́kọ̀ọ́, wọ́n ó fi yé wọn àwọn ẹ̀ka ẹ̀ka kọ̀ọ̀kan tí wọ́n ó ti wúlò látàrí ètò ìkànìyàn tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀ kó lè yọrí sí bí a ti ń fẹ́. Wọ́n sọ pé àwọn tí wọ́n gbà sí ẹnu iṣẹ́ yìí, wọ́n ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí láì fi ti ẹ̀sìn, ẹ̀yà àti èdè wọn ṣe. Kódà wọn ò ṣàìsọ dímọ̀ pé bí ẹnikẹ́ni bá fẹ́ láti jẹ́ ìkan nínú àwọn àjọ tẹ́ pé wọn ó ṣiṣẹ́ pẹ̀lú àjọ National Population Commission yìí, wọ́n tẹ̀lé ìlànà tí wọ́n là kalẹ̀ láti di ẹni tí yóò bá wọn ṣiṣẹ́ nínú ètò ìkànìyàn tó ń bọ̀ ní ọdún tí à ń wò lọ́kàn yìí. Kò sí àyè fún ọjà títà mọ́ lójú pópó ní Òṣòdì. Ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ tó ń gbógun ti irú ìwà bẹ́ẹ̀, chairman Lagos State Task Force, torúkọ ẹ̀wọ̀n de, ìyẹn CSP Ṣọlá Jẹ́jẹ́lóyè ló kéde ilé ìdímọ̀ o. Gẹ́gẹ́ bí ìròyìn tó hàn dé pé pípàtẹ ọjà sí ojú títì, ojú pópó àti ẹ̀bá ọ̀nà tó ń ṣe ìdíwọ́ fún àwọn tó jẹ́ pé èrò ọ̀nà, lílọ bíbọ̀ àwọn ènìyàn jágere, àwọn ọkọ̀ láti máa lọ máa bọ̀ ní Òṣòdì, ó ní kò jágere, pé nísìnyí ìjọba ò ní fojú rí wo àwọn ènìyàn bẹ́ẹ̀ mọ́. Àwọn ó gbé ìgbésẹ̀ láti mú òfin lò lórí àwọn ènìyàn bẹ́ẹ̀ tí ọwọ́ ṣìkún bá tẹ̀. Nígbà tí ó ń sọ eléyìí di mímọ̀, ẹni tó jẹ́ Alájà Àbíbátù Àjàsá tó jẹ́ ìyálájé ọjà ti ìlú Òṣòdì àti àwọn ọmọ ìgbìmọ̀ tí ó ń ṣe òkárí ètò ọjà ti Òṣòdì yìí, wọ́n jọ wà nínú ìpàdé ní ó ń sọ eléyìí láàrin wọn. Kò ṣàìwá mẹ́nubà, ìyẹn CSP Ṣọlá Jẹ́jẹ́lóyè, pé ní oṣù karùn-ún ọdún yìí àwọn ti ṣe irú ìpàdé báyìí tí àwọn sọ àsọyé ní ìtùbínùbí. Ó ní àmọ́ ṣùgbọ́n kò mú èrè àbí èsì tí wọ́n ń fẹ́ wá torí pé àwọn ènìyàn ò yí padà, wọ́n ń tẹ̀síwájú.
Ó ní ní àsìkò yìí, àwọn tó wá ń ṣe ìpàdé yìí, àwọn wàá tẹ̀lé ṣíṣe àmúlò òfin tó rí sí ìwà burúkú bẹ́ẹ̀ láti máa dí àwọn tó ń lọ tó ń bọ̀, láti pàtẹ sí ojú títì, láti máa kiri ọjà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò nílùú Òṣòdì. Ó ní kí wàá ṣe nílùú Òṣòdì nìkan o, àti ní ìpínlẹ̀ Èkó. Àmọ̀tẹ́kùn wọ́n ti mú ẹ̀dínkù bá ìwà ọ̀daràn ní apá gúúsù ìwọ̀ oòrùn. Gómìnà arákùnrin Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo ló sọ ilé ìdímọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó wọ̀n dé ní àná òde yìí ni arákùnrin Rotimi Akeredolu tí gbogbo ayé mọ̀ sí Akẹ́tì ló sọ ilé ìdímọ̀ nígbà tí àwọn Campaign for Democracy tí wọ́n wá fi àmì ẹ̀yẹ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti ìṣèjọba tó yanyọ, ìjọba tí inú ìlú dùn sí, tí wọ́n wá fi àmì ẹ̀yẹ dá lọ́lá, ló wá sọ̀rọ̀ dímọ̀ fún wọn pé àwọn gómìnà apá gúúsù ìwọ̀ oòrùn, ìforíkorí àwọn gómìnà yìí látàrí pé kí ètò ààbò kó lè túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀, kí wọ́n lè ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ti wà ní àwọn fi dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, pé bí ènìyàn bá ṣe ìwádìí ní apá gúúsù ìwọ̀ oòrùn ní àsìkò yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn wọ́n ti mú ẹ̀dínkù bá àwọn ìwà ọ̀daràn. Rótìmí Akérédolú kò ṣàìwá tẹnumọ́ o pé yìnyín kẹ́ni ó ṣèmí ni kú iṣẹ́ ló múrí oníṣẹ́ yá, pé lóṣooṣù bí ò tiẹ̀ pọ̀ tí wọ́n fún àwọn Àmọ̀tẹ́kùn yìí, àwọn ò ní dẹ́kun láti máa ṣe nìṣó àti àwọn àtìlẹ́yìn míì, torí pé ọ̀rọ̀ ìwé aláwìyé mi ni pé tí ayé bá wà lẹ́yìn aáyán yóò padì yẹ. Àtìlẹ́yìn tó yẹ kí àwọn ó ṣe fún Àmọ̀tẹ́kùn láti tún lè tẹ̀síwájú nínú iṣẹ́ wọn ni àwọn ò ní tẹ̀tì láti máa ṣe fún wọn kí wọ́n lè máa tẹ̀síwájú nínú iṣẹ́ wọn láti túbọ̀ mú ẹ̀dínkù bá ìwà ọ̀daràn ní gúúsù ìwọ̀ oòrùn. APC sọ̀rọ̀ sí Akíntóyè nítorí Tinubu. Ẹni tó jẹ́ adarí ìlànà ọmọ Oòduà, Kòfẹ́sọ̀ Bánjí Akíntóyè, gẹ́gẹ́ bí ìròyìn ti fi léde pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ni wọ́n sọ̀rọ̀ sí Kòfẹ́sọ̀ Bánjí Akíntóyè. Kòfẹ́sọ̀ Bánjí Akíntóyè ti sọ̀rọ̀ ṣáájú pé àwọn kan dàbẹ́ ni pé wọ́n ń gbà á lérò bí àwọn ti gbọ́ lórúkọ ìlànà ọmọ Oòduà àti àwọn tó ń jẹ̀jàgbara pé orílẹ̀-èdè Oòduà gbọ́dọ̀ lọ. Ní ọjọ́ kìíní òní, ọjọ́ ìṣẹ́gun tíṣídẹ̀ẹ́ ní Ìbàdàn, Kòfẹ́sọ̀ Bánjí Akíntóyè wá sọ dímọ̀ pé gẹ́gẹ́ bí adarí, àwọn ò buwọ́ lu ẹnikẹ́ni nínú ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà àbí àwọn tó ń ṣẹnu tó ń pè fún pé Yorùbá Nation, pé wọ́n kóra jọ pọ̀ látàrí pé ẹni tó jẹ́ ọmọ òye fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó bá bá wọn ṣèpàdé. Eléyìí ni Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè sọ pé irú àwọn tó bá ṣe bẹ́ẹ̀ nínú ìlànà ọmọ Oòduà á jẹ́ agbẹ̀yìngbẹ́bọjẹ́, wọn kì í ṣe ojúlówó ọmọ ìlànà Oòduà tí wọ́n ń ṣẹnu fún orílẹ̀-èdè Oòduà láti tún lọ ṣèpàdé pẹ̀lú ẹni tó jẹ́ pé ọmọ Yorùbá tí ó dàbẹ́ ni pé ìfẹ́ ti ara ẹ̀ ló ń lé, kò lé ìfẹ́ ti àwọn èèyàn ẹ̀ tó jẹ́ Yorùbá. Ọgán tí Kòfẹ́sọ̀ Bánjí Akíntóyè sọ eléyìí ni ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti kéde, láti polongo tí orúkọ ẹ̀wọ̀n dé yẹn, Festus Keyamo, ló wá sọ̀rọ̀ sókè. Oníjọ́wọ́ gan ni Professor Bánjí Akíntóyè ló di ẹnu fún ẹ̀yà Yorùbá. Ó sọ ohun tó pọ̀ nípa ti Bánjí Akíntóyè. Ó ní òun o tó jẹ́ agbẹnusọ fún ìgbìmọ̀ ìpolongo fún ọmọ oyè ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ohun tó dá òun lójú ní ọjọ́ ìní ni pé ẹni tí ọmọ oyè ẹgbẹ́ òṣèlú àwọn fẹ́ bá ṣèpàdé ní àwọn Lagos Chamber of Commerce and Industry, pé kì í ṣe ìlànà Oòduà àbí àwọn ẹgbẹ́ kan tó ń pè fún pé Oòduà Nation. Buhari ti mú ọ̀pọ̀ ọmọ Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì. Ọpẹ́ o. Ìròyìn fi léde pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti pàṣẹ ẹnìkan tó jẹ́ pé akọ̀wé àgbà fún ọ̀rọ̀ nípa ti àwọn ènìyàn, Permanent Secretary, Minister of Humanitarian Affairs, torúkọ ẹ̀wọ̀n dé ń bí Nasir Sani Gwarzo, ló ṣẹnu fún ìjọba àpapọ̀ ní àná láti sọ ọ́ dímọ̀ ní Jalingo, ìpínlẹ̀ Taraba, pé pẹ̀lú ìpèníjà ètò ààbò, ọ̀dá owó àwòkóró, gbèsè tí ààrẹ Muhammadu bá lẹ̀ láti ọ̀dọ̀ ìjọba tó ṣáájú kí wọ́n tó bọ́ sóróyè, ó ní yìnyín nìkan ni ó ṣèmí o.
Pé ààrẹ Muhammadu Buhari wọ́n ti mú ẹ̀dínkù bá ìṣẹ́ àti òṣì ní Nàìjíríà, pé bí àwọn ṣe ń sọ yìí, ààrẹ tó ṣe ń gbà á lérò kí wọ́n tó kú òlóróyè ní ọdún tó ń bọ̀ láti yọ mílíọ̀nù 100 mílíọ̀nù, 100 million ọmọ Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì nípasẹ̀ pé ìpinnu tí ààrẹ ní. Ó sọ ohun tó pọ̀ nípasẹ̀ ìṣèjọba tó wà lóróyè yìí pé ká kí wọn, kí á yìn wọn, kí á lù wọ́n ní ọ̀gbọ́ ẹnu nítorí pé bí ìṣẹ́ àti òṣì bá ti kúrò nínú ọ̀rọ̀ ènìyàn, àbùṣebùṣe. Kí a tó parí ìròyìn ọ̀hún, lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ àwọn kókó tí ó jẹyọ nínú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ni wọ́n léwájú nínú àwọn ẹgbẹ́ tí wọ́n pèsè ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè nínú àwọn ìjọba tí ó ti wà lóróyè. Àwọn èrò ọkọ̀ wọ́n dààmú nítorí pé àwọn awakọ̀ daṣẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Nǹkan tí àwọn ọlọ́pàá gbọ́dọ̀ ṣe lọ́dún tó ń bọ̀ 2023 látàrí ètò ìdìbò tó ń bọ̀ rèé o. Ààrẹ Muhammadu Buhari ló sọ ọ́ di mímọ̀. Afẹ́nifẹ́re ò lẹ́tọ̀ọ́ láti pinnu fún wa ní apá gúúsù ìwọ̀ oòrùn pé ọmọ oyè ẹgbẹ́ kan ni wọ́n gbọ́dọ̀ dìbò fún. Sowore ló sọ eléyìí di mímọ̀ o. Ìránṣẹ́ lásán mà ní ẹ̀ Délé Mọ̀mọ́dù ní Nyesom Wike ló sọ bẹ́ẹ̀ sí. Àjọ tó ń ṣètò ìkànìyàn lórílẹ̀‐èdè yìí fẹ́ gba mílíọ̀nù 1.5 ọmọ Nàìjíríà sí ẹnu iṣẹ́ látàrí kí ètò ìdìbò ètò ìkànìyàn ọdún tó ń bọ̀ kó lè mọyán lórí. Kò ní sí ààyè fún à ń pàtẹ ọjà sí títì, à ń kiri ọjà ní ìlú Òṣòdì mọ́ àti ní ìpínlẹ̀ Èkó. CSP Ṣọlá Jẹ́jẹ́lóyè ló sọ eléyìí di mímọ̀. Àmọ̀tẹ́kùn wọ́n ti mú ẹ̀dínkù bá ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè yìí lápá gúúsù ìwọ̀ oòrùn o. Rótìmí Akérédolú ló sọ eléyìí di mímọ̀. APC sọ̀rọ̀ sí Akíntóyè nítorí Tinubu. Buhari ti mú ẹ̀dínkù bá ìṣẹ́ àti òṣì nípa yíyọ ọmọ Nàìjíríà kúrò nínú òṣì àti ìṣẹ́ tó ń bá wọn fínra. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ní àṣálẹ́ yìí kò jù báyìí lọ. Ọ̀la ni ẹ tún jẹ́ ká pàdé ní agbára Ọlọ́run. Ẹni tó jẹ́ olóòtú ìròyìn yìí, Olúwaṣeun Jẹ́gẹ́dẹ́, nígbà tí Afọlábí Àgbókẹ́yẹ jẹ́ olùdarí ìròyìn yìí. Èmi tí mo kà á, Benjamin Adésínà Ọlọ́runtọ́lá ní orúkọ ti èmi. Wọn ò ní tẹ̀yìn gbèrú wa o. Àmín, àmín àti àṣẹ ní kẹ́sẹ̀ o. Oorun ayọ̀ la ó sùn o. Ó dàárọ̀.